Of bad governance. Enough is enough. Our government must listen to us. Tinubu must listen to us. All those policies must be reversed. If they can open border in the north, nothing stop them from opening the border. Nothing stop them from opening the border. If the state border can be opened, why we have petrol here? Why we find it so expensive? Let our petrol come down. Let it come down. Let us be able to feed our children. Let us be able to send them to school. Let us have access to social amenities. Let us have access to healthcare. Nigeria government must do something. Tinubu must listen. Nigerians are hungry. That is why they are angry.
Mẹ́gàfóònù méjìlá kó la lánàá náà. Ó lọ mú kọ́ lọ lánàá.
I am from reality right you. Still on my microphone. Yeah.
Kí ló sọ? Ẹ dẹ́ sà. Ẹ jẹ́ náà sà.
Ó yẹ kó dúró kí n káṣí ojú ẹ̀ yẹn.
Kí ló mi ìwọ́n tó sọ? Kí ló sọ?
Nítorí títí ó lè fi nǹkan fàyà. Pẹ̀lú máa fojú gbà tọ́lá lọ́wọ́ tẹ́lá. Ẹ̀rí bàbá ṣe sí ìjọba ìgbà. Gbogbo owó tẹ̀tí gbé lè làwọn ọmọ yín máa mú. Ẹ̀rí bá ara lè ṣe ń pariwo. Ebi tó bá yín láì tí tálíkà máa kú nígbẹ̀yìn. Gbogbo yín pátápátá ní ìlú bá àwọn ọmọ lọ sí school kò ní sí textbook. Ẹ̀jẹ̀ promise pé máa fún wa ní free education. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Owó ńlá màlá fi ń ṣàdmission. Ẹ̀jẹ̀ tí kò gbogbo àwọn ọmọ tí yín kò nínú nation. Àtìgbà tí mo ti kọ́ ni mi ò ní mọ́mì. Ẹ̀tẹ̀ kì í sọ̀rọ̀ rárá nípa music industry. Economically, agídí la fi ra bẹ́ẹ̀dì. Ta ló sọ pé president ò kì í fine nínú tẹ́lẹ̀? Ẹ mọ̀ ju kẹ́ sọ̀rọ̀ petrol pẹ̀lú football. Àtìgbà tẹ̀dẹ̀ tún gba World Cup àgbákọ̀. Ó ga ọ̀, bóyá gan la tiẹ̀ gba second. Àwọn yẹn náà wọ́n máa play ball bí alákàn. Graduate máa máa wáṣẹ́ gbogbo wa tí a jẹ. Ayé sọ́dọ̀ everywhere kò sẹ́ńtìmẹ́nt. Ẹni tó ti ń kọ́lé tẹ́lẹ̀ kò lè ra cement. Increase my rent, increase salary payment. Ṣé democracy lélẹ̀ àbí kò sí lẹ́nu? Olúwa ṣàánú wa dákun má máa jẹ́ ká jẹ gbò. Balajú àwọn ìjọba kó tó di kọ́tà tó. Mo lè pariwo títí fún yín pé kẹ́ má dìbò. Ṣé democracy lélẹ̀ àbí kò sí lẹ́nu? Olúwa ṣàánú wa dákun má máa jẹ́ ká jẹ gbò. Balajú àwọn ìjọba kó tó di kọ́tà tó. Mo lè pariwo títí fún yín pé kẹ́ má dìbò. Àwọn èèyàn ṣiṣẹ́, wọ́n gbé nínú ìṣẹ́. Àwọn ẹlòmíì nítorí owó wọn tún lè ṣẹ̀. Àwọn ẹlòmíì gbogbo ta nítorí wọ́n lè jẹ̀ṣẹ̀. Nígbà tó yẹ pé àwọn ìjọba gan wọn kò sí iṣẹ́. Wà lọ sí yunifásitì wá ṣetán wà máa pariwo pẹ̀lú pálí ẹ̀. Wà tún máa wáṣẹ́ káàkiri. Gbogbo ibi tó bá lọ wá ní kò sí vacancies. Gbogbo kìíní yẹn ó máa fún ẹ ní anxiety. Àwọn ẹlòmíì jalè torí kò síṣẹ́ nígboro. Economically most obìnrin ti dáṣẹ́wó. Ó ga ọ̀, kò lè ṣe jẹ́ lómi tẹ́ bá rò. Ìgbà tí yẹn náà ti dey wise. Lọ́wọ́ nírò ìjọba ẹ wá náà. Ẹjọ́ náà ó ga ọ̀. Ẹ̀kan lóṣù la máa níná. Ó wá kún ó lè bá Nàìjíríà pẹ̀lú káàdì náà. Níná nǹkan tó ń bà lókè lè máa gbé náà. Ẹ̀nà ikú tó pé mọ́tò lè gbàgbé. Kọ̀túndà bridge lóṣòdì gbogbo bẹ́ẹ̀ ti bàjẹ́. Tó bá rọ̀ gbogbo bẹ̀yẹn máa dé kọ́ṣẹ́kọ́ṣẹ́. Tó bá yẹ sì máa gbọ́ kọjú omi kọjá ń bẹ́ẹ̀. Gbogbo promise tẹ̀ mí irọ́ ló wà ń bẹ̀. Ṣèbáyìí náà ẹ máa travel lọ sí Yankee. Ẹ̀yìn bí títí wọn pẹ̀lẹ́ kọ́nọ́mì wọn ṣe rí. Ẹ̀yin kàn lọ síbẹ̀ ẹ kàn lọ ṣe fàájì. Gbogbo nǹkan làwọn ìjọba yìí fi ní wá lára. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ nígbà tá a kọ́kọ́ gbòmìnira. Kò nígbà táwọn big boys ti take over. Gbogbo wa pátápátá ló fi lọ́rọ́ dá. Nàìjíríà gbogbo wa là ń forí fáyà. Àtọmọdé àtàgbàlagbà pẹ̀lú tọkọtaya. Bàbá màmá pẹ̀lú àwọn mẹ́ta máa sùn sílẹ̀.
Ẹ má bínú fún wa, it was a network glitch the other time, so ó lọ end unexpectedly.
This is the situation report from Ota, Ogun State, Nigeria.
Greatest Nigerian people, greatest Nigerian people, of the greatest, of the greatest, of the greatest, of the greatest, of the greatest.
Hunger protest.
We want to salute everybody today. We are great people of this great nation. We are out here today because we want to express our grievances. We have two major demands. One national demand and one local demand. The national demand is about fuel subsidy. We don't want to care whether they are bringing the subsidy back or whether they are removing it completely. All we care about is that the price of fuel should come down. The price of fuel should come down. That is the number one demand we have in this protest, which is a national demand everywhere in the country. The second demand is a local demand. The local demand is about our roads. If you come to Ogun State, our major challenge is bad roads. If you are coming from Lagos, by the time you pass Abule Egba, you are going to be entering pothole and pothole. There are no more potholes in Ogun State. What we have now is borehole. You will be selecting which hole to enter when you are driving. Before, we used to dodge pothole, but now we no longer dodge pothole. You just choose which one to enter. So our second demand, which is local, is about our roads. If the roads are good, people will be able to transport themselves conveniently. If our roads are good, people will be able to go to market without fear. If our roads are good, the cost of prices of food items will also go down. Because I know somebody, DJ, let me bring down the music. If you go to the market and you buy fish, you are a fish seller. You buy one basket of fish for 20,000. You buy it from one place. You are taking it to another place. You bought the fish for 20,000. Transportation, 20,000. What is your cost at the end of the day? 40,000. By the time you now take it to where you want to sell it, because of the cost of transport, you will no longer be able to sell it at normal price or reasonable price. If you buy rice, a bag of rice, 70,000. You transport it to 20,000. Your cost is no longer 70,000. Your cost is now 90,000. Plus profit. By the time you now sell it, people will say you are greedy. No, you are not greedy. It is the cost of fuel that makes you feel good. Gentlemen and ladies, that is why we say our number one demand is for the price of fuel to come down. It's for the price of fuel to come down. So, if the president is saying that price of fuel has to go, no problem. But what we are asking is whatever you are going to do, if it is a magic, just make sure that the price comes down. Just make sure the price comes down. That is our number one demand. And Nigerians are saying there's no reason that the price should not be at least 100 naira. The price should be 100 naira or below. You can no longer buy fuel for 700 and 800 naira per liter.
Kó tó di kọ́tà tó.
In some places, 1,500 per liter.
Kẹ má dìbò. Àwọn èèyàn ṣiṣẹ́ wọ́n ẹlòmíì nítorí owó wọn ti dọ̀ṣẹ́.
Nigerians are simply saying that since 1 year that we have been buying it for over 600 naira, how much have we saved?
Àwọn ẹlòmíì ta nítorí wọ́n lè ṣiṣẹ́. Ló bá àwọn ìjọba gan wọn pèsè iṣẹ́. Títí wá ṣe tó wà bàbá ní pẹ̀lú máa wáṣẹ́ káàkiri gbogbo
How much has the Nigerian government saved for selling fuel at over 600 naira since the last 1 year?
kíní yẹn. Àwọn ẹlòmíì jalè torí
How much is the cost of fixing our refineries?
ti daṣẹ́wó ó ga ọ̀ ṣẹ́jẹ́ lómi ìjẹba rò ṣùgbọ́n
If we put this together, you will find out that we should no longer be having collapsed refinery.
ìjọba ẹjọ́ náà
After 1 year of selling fuel at over 600 naira per liter, we should no longer be having refineries that are not working.
la máa ń ná pẹ̀lú káàdì náà jẹ́lẹ̀ máa gbé náà gbàgbé lọ Sunday bridge ló
But what did we get?
tójó bá lọ gbogbo
Gentlemen and ladies, they told us to continue to sacrifice, but they are busy buying new jets.
tó bá yà ṣe promise tẹ̀lé ẹ̀yin náà ẹ máa travel lọ tí mo pẹ̀lẹ́ kọ́nà ṣe rí ẹ̀kọ́ ló ń ṣe fàájì gbogbo nǹkan
They are buying new yacht, sorry, yacht. Okay, I thought yacht. They are buying new SUVs.
kò dẹ̀ rí bẹ́ẹ̀ gbòmìnira kan nígbà táwọn
You can imagine if you are in government and you are excused for buying new SUVs because of bad road, is that not an indictment on you?
gbogbo wa wà láforífà àgbà pẹ̀lú tọkọtaya ọmọ mẹ́fà máa sún sínú báwọn náà ṣe ní máa
That is a shame, a big disappointment. You are the one that is responsible for fixing the road, but you are saying because of the bad road you are buying new SUV.
sílẹ̀ mọ́ ojú àwọn ìjọba
That is an indictment on yourself.
pariwo títí fún
And you need to check yourself again.
Oh yeah.
If something is not wrong with you, and if you are not capable, what are you standing on doing there?
Yes. I don't know.
Why don't you speak out?
Àwọn èèyàn máa ní Nàìjíríà giant of Africa lọ́wọ́ fẹ́ kọ́nọ́mì wọ́n ṣe bẹ́ẹ̀ ní obìnrin nìkan ti ní títí yẹn mọ́jú kẹ́sì
Gentlemen and ladies, we are simply saying, enough is enough.
àwọn wèrè àwọn wèrè máa yẹ kiri
Enough is enough is. Thank you so much.
wèrè wọn lájẹsí local government kan wèrè 50 kí ló dé
All right. Everyone here in Ota, Ojuewe, Sango, wherever, as a youth, we are encouraging you to be part of this.
àwọn yìí yìí máa fìlà national identity
Don't just sit down there and watch.
ẹ̀dá passport wa padà dé pẹ̀lú àgbàlá ẹnà
You are a seller, whatever you are doing, you are an employee, Iyaloja, Babaloja, whatever you are doing, Kábíyèsí, everyone, we want to see you as part of this.
dàtíkà aṣọ ń dọ́gba wọlé ọba ti wọlé kó máa sọ àpò ní ṣe rántí pa wọn lọ
This is a collective fight against bad governance, against oppression.
kí ló dé tí gbówó lè kí ló ṣe yín o petrol máa jó padà lélẹ̀ ìyàbí ṣe
Are you not suffering? Are you okay with the way things are in Nigeria?
fún yín a lè bá
If you feel because you still have food to eat, you still have some money in your bank accounts, this one does not concern you.
kí ló ṣe yín ìyẹn lọ́jọ́ kan láì ṣẹjọ́ Sunday tí wọ́n
Very, very soon, those ones that are hungry, they will go after you.
sílíkà kó Nàìjíríà kí sálọ sá
So you will now see that it concerns you.
sílẹ̀
And how about your future generation? How about your generation after you?
títí fún yín pé sílẹ̀ ní àbí
You are part of this fight. Let's say no to bad governance.
máma jẹ́ ká jẹ
Let's say no to impunity.
tó di kọ́tà
Let's say no to injustice. Let's say no to oppression.
sílẹ̀ mọ́
Come out. Come and join us. It's a peaceful protest. We are not fighting with anybody. Even our law enforcement agents are solidly behind us because we are not violent about it. Please, if you are afraid of dying, you are afraid of death. Imagine when you don't kukuma die, they make you useless. Imagine when you are not even dead, they make the society make you useless. What then is the difference? Come now and let us say no. Let's say no to oppression. Don't stand aside and look. Late Bob Marley said, why should we stand aside and look why they kill our prophets? This is a collective responsibility. You have your own share in this. We are suffering. We want the government to bring down the price of food. We want the government to open our borders so we can have food. We want the government to look into the education sector. We want the government to look into the issue of security. Yes, we want the government to look into the issue of security. We don't want our children to be kidnapped anymore. We don't want highway robbers anymore. Security in our homes. Security in government office places. Please, all of you that are selling in the market, I believe you know that this What is happening now, you are also facing it. Come out now and join us. It's a collective responsibility. No one is exempted. Whether you are rich, whether you are poor, whether you are a Muslim, whether you are a Christian, or whatever religion, you are part of this fight. Join us to say no to oppression. Join us to say no to bad governance. Join us to say no to impunity. Join us to say no to oppression. Nigerians are suffering. They say Nigeria will help you. Our own dear native land. They say though tribe and tongue may differ, in brotherhood we stand. Where is the brotherhood? Where is the togetherness? Where is the one nation? They say Nigerians all about to serve and serve the motherland. That our flag shall be a symbol that truth and justice reign. Where is the truth? Where is the justice? Where is the truth? Where is the justice? They say, so we shall hand to our children a banner without stain. The banner is already stained. This banner is stained. That's why we are here. We want to clean the banner. We want to wash the banner. The banner is already stained. Stained with corruption. Stained with impunity. Stained with oppression. Stained with poverty. We need a good government. We want President Bola Ahmed Tinubu. We want President Bola Ahmed Tinubu.
Ṣe tí owó bá dákẹ́ jẹ́, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá pọ̀, àwọn Yorùbá máa ń sọ pé tá a bá mú omi ẹyọ kan tó one drop kò lè jẹ́ kankan. Ṣùgbọ́n tí omi bá pọ̀, òun ló lè wọ igi. Tá a bá pawọ́ pọ̀, if we go together, we can make it. We can achieve it. But doing it one by one or doing it in not in a unity will never bring anything good. Please, I'm begging you, come, come, come and join us. Let's do it together. It's for our own benefit. Tí wọ́n bá nǹkan tá a sọ tó bá wálẹ̀, it will benefit every one of us. What we are saying in a nutshell is this: let's come together and fight this battle. We are not destroying anything. We are doing it in peaceful manner. You can see us here. We are not destroying anything. We are not fighting. We do not come with any ammo. We do not come with guns. No cutlass. No knife. We are here with all our banners. Just to tell you that we are not in support of all these things. We are tired. We are tired. We are tired. Destroy anything. We are for good. We are doing it on a good basis. We have good understanding. We have good intentions. We have good manners.
I want you to help me capture me with this video.
And that is why we are here.
You use this phone to capture.
Just to tell you that we can all do it together. Thank you.
Make sure you take.
Solidarity forever.
When I'm
Solidarity forever.
it's not yet time. When I handle my
Solidarity forever. We shall always fight our rights. Soli, soli, soli. Forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Gbogbo ará ojú ọ̀rẹ́ àpèyí o, ọkùnrin, obìnrin, ìyálọ́jà, ìyálájẹ́ lójú òre, à ń pè yín, ẹ jáde lórí ọ̀rọ̀ àwọn ọmọ yín, ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ má jẹ́ kán jẹ wọ́n máyé. Wọ́n ti fẹ́ da ìlú rú tán, Nàìjíríà ti fẹ́ dàrú, kò sóúnjẹ mọ́, àwọn èèyàn lè rówó lóúnjẹ, fuel ti lọ sókè gẹ́gẹ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin obìnrin, ọkùnrin, ẹ jáde o, ẹ bá wa sọ̀rọ̀ fún Tinubu kó gbọ́. A lè ra ìrẹsì mọ́, a lè ra gàrí, ẹ̀wà ò ṣe é rà, epo wọn, gbogbo nǹkan ti wọ́n. Ẹ jáde, ẹ bá wa pe Tinubu pé gbogbo wálẹ̀, ẹ jẹ́ ká jáde. A ò bá nǹkan jẹ́, a ò bá wọn jà, à ń bá wọn ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n, wọ́n ti ní ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó jẹ́ àrílégbé o. Ẹ bá wa sọ fún Tinubu, epo ti wọ́n, àwọn èèyàn ò lè lọ sóko mọ́, wọn ò lè róúnjẹ rà. Ẹ bá wa sọ fún wọn kó gbé lẹ̀, kó jẹ́ kí Nàìjíríà lè máa jẹun. Nigerians are hungry. Nigerians are angry. We say end of bad governance. Say no to hunger. Say no To impunity. Say no to injustice. Say no to oppression. Say no to corruption. We want Nigeria to be great. Tinubu must reverse his decision. The economy is biting. And nobody can buy food in the market again. All our market women, they cannot buy things. Nigerians, let us rise up. We are not fighting them. They must listen to us. Let us speak with them. Let us speak with one voice. We don't want this. The things are too expensive. Things are too expensive. Roads are bad. We cannot go to the hospital. We cannot buy food in the market. Let us talk to our governor. Let us talk to all our representatives. They must do something. Tinubu do something. This is too hard. Things are hard. All our leaders, their children are living in abroad. All our leaders, they are taking their children to abroad. Yes, they are suffering us here. Where what is the student loan? They cannot access it. They should stop deceiving us. They should stop deceiving us. One year in governance, nǹkan ti dàbí eléyìí. Tó máa di ọdún 4 kọ́ o, tó máa di ọdún 8 kọ́. Tinubu must do something. All right, let us move. Solidarity forever. Solidarity forever.
Ẹ fún kó sọ̀rọ̀.
Solidarity forever. We shall always fight our rights.
Solidarity forever. We always fight for our right. Soli, soli, soli. Eweke. Forever.
So Koiki Media bring the world closer to your doorstep.
Solidarity forever. We shall always fight for our right.
2nd of August 2024.
Aluta continua, aluta, aluta continua, aluta, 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 aluta continua.
People are protesting against hardship and hunger in Nigeria. Then this is Ogun State in Nigeria,
Victoria, Victoria, Victoria,
southwest Nigeria, Ogun State, Ota, to be precise.
Victoria, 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 Asata, aluta, aluta,
This is second day of the protest.
aluta,
Koiki Media
aluta, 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 aluta continua, Victoria, Asata, Victoria, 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 Asata. Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy? Democracy.
Ṣé democracy lèyí?
Democracy.
Ṣé democracy lèyí o? Ebi para ìlú.
Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy lèyí? Demo nonsense.
Ṣé democracy lèyí?
Demo jẹ́tijẹ́ti.
Ṣé democracy lèyí o?
Ebi para ìlú. Ṣé democracy lèyí? Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú torí pé gbàrú wọn, ẹ̀sìn wọn, ebi pa mẹ̀kúnnù. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú. Ó yẹ ká bínú torí ẹ̀gbà wọn, ẹ̀sìn wọn, ebi pa mẹ̀kúnnù. Ó yẹ ká bínú.
Ká bínú, ó yẹ ká ẹ̀kọ́ rí gàrí wọn ṣé ní láti wọ́n.
Bínú.
Ebi pa mẹ̀kúnnù o.
Yẹ ká bínú.
Ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú.
Ó yẹ ká
Gàrí wọn, ráìsì wọn, ebi pa mẹ̀kúnnù o.
ìwọ̀n.
Ó yẹ ká bínú, ṣé ní ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká ọmọ Nàìjíríà gàrí wọn, ráìsì wọn, ebi pa mẹ̀kúnnù ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú torí gàrí wọn, ráìsì wọn, ebi pa mẹ̀kúnnù ó yẹ ká bínú.
Ká bínú. Ó yẹ ká bínú.
Àwọn tó ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Àwọn tó ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Ìjọba tó ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Tinubu ló ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Wike ló ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
NNPC ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
APC ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
PDP ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Àpábíò ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Dàpọ̀ Abíọ́dún ní wá lára bàbá òtẹ́gẹ́.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Àwọn tó ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Àwọn tó ní wá lára bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Ìjọba tó ní wá lára bàbá bàbá.
Ní wọ́n lára o, àwọn tó ní wọ́n lára bàbá, ní wọ́n lára o.
Ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká torí pé pẹ̀lú wọn, èlùbọ́ wọn, ata mẹ́rin 500, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú torí pé gàrí wọn, ráìsì wọn, lódó mẹ́rin 500 ká.
Ó yẹ ká bínú. Ó yẹ Ó yẹ ká bínú.
Ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká.
Ká bínú.
Ọmọ Nàìjà gàrí wọ́n, ráìsì wọ́n, lódó mẹ́rin 500, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú. Ẹ jáde gàrí wọ́n, ráìsì wọ́n, lódó mẹ́rin 500, ó yẹ ká bínú, ó yẹ ká bínú.
Ó yẹ ká bínú. Gàrí wọn. Ó yẹ ká bínú.
Gàrí wọn, oúnjẹ wọn, ẹgbẹ́ mẹ́rin 500, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú. Ọmọ Nàìjà, ó yẹ ká bínú torí pé gàrí wọn, oúnjẹ wọn, ata mẹ́rin 500, ó yẹ ká bínú.
Abiola was always the only difference is that this country getting better, we understand.
Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o?
Wọ́n ti lead ITT,
Ebi pa wá màmá.
Abiola
Ṣé democracy lè demo nonsense?
But let's just go there.
Ṣé democracy lèyí?
Let's just make our demand.
Demo játijàti.
Ṣé democracy lèyí o?
Ebi pa wá bàbá.
Wọ́n bá support Tinubu jù bẹ́ẹ̀ lọ.
Ṣé democracy
Táwọn gan
Bí para ìlú ṣé democracy lèyí.
Gbogbo wa ló lọ́wọ́ ń bẹ. Gbogbo wa ló lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dàrú, gbogbo wa ló lọ́wọ́ ń bẹ.
Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dàrú, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Ó yẹ mi APC lọ́wọ́ ń bẹ. PDP lọ́wọ́ ń bẹ.
PDP lọ́wọ́ ń bẹ.
Labour Party lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Torí bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dàrú, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Ọbásanjọ́ lọ́wọ́ ń bẹ. Tinubu lọ́wọ́ ń bẹ.
Lọ́wọ́ ń bẹ.
Akpabio lọ́wọ́ ń bẹ. Akpabio lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Lọ́wọ́ ń bẹ. Wọn ló lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Nàìjíríà ṣe dàrú, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Wọn ló lọ́wọ́ ń bẹ.
Yà ṣe dàrú, gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Lọ́wọ́ ń bẹ.
Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Now they are going to the Ota of Ota Palace.
Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
The protesters.
What are we saying? Ebi pa wá.
What are we saying?
Ebi pa wá.
What are we saying?
End bad government.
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 What are we saying?
Ebi pa wá.
Yẹ ká bínú, ó yẹ ká bínú, Nàìjà, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, gàrí wọ́n, èlùbọ́ wọ́n, lódò mẹ́ta ó yẹ ká bínú, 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 gàrí wọ́n, pákí wọ́n, èlùbọ́ wọ́n, lódò mẹ́rin 500, ó yẹ ká bínú.
Yẹ ká bínú.
Local government straight.
Wọ́n ní ṣé democracy
Rárá o.
ṣé democracy lèyí o? Ebi para ìlú, ṣé democracy lè? Demo játijàti. Ebi pa ọmọ Nàìjà, ṣé democracy lè? No nonsense, ṣé democracy lè? Ṣé democracy lè yí o? Ebi pa ọmọ Nàìjà, ṣé democracy lè yí?
Koikimedia bring the world closer to your doorstep. 2nd of August 2024.
Àfi tí ìyà bá ti mọ́ wa lára ló kù. Ìyà ilé APC kò bá wa lára mu. Ìyà ilé PDP, ìyà gọ́ọ̀mẹ̀ntì, ìyà ilé kò bá wa lára mu. Ìyà ilé gọ́ọ̀mẹ̀ntì, ìyà ilé
So Palace Ota of Ota ni àwọn protesters yẹn wà báyìí.
kò bá wa lára mu. Kí ti gbé o, gbogbo ti gbé o, ẹ̀yin ìyá wa nínú Ọ̀tà kí ti gbé o, ẹ̀yin bàbá wa nínú Ọ̀tà kí ti gbé o.
So they left there because they said Kábíyèsí ò sí nílé. So that's why they are going to demonstration in front of the palace.
Àwa kí yín ní bàbá ọ̀pọ̀ bàbá Royal Majesty Akínyìndé ti jáde.
Koikimedia bring the world closer to your doorstep.
Gbogbo ará Ọ̀tà, we are for peaceful protest. Àbá nǹkan jẹ́ àdàlú. Ohun tá a wá sọ fún wọn ni wípé enough is enough. Ebi yìí ga, gàrí wọ́n, ìrẹsì wọ́n, ata wọ́n, èlùbọ́ Tinubu ní ká fọkàn balẹ̀. Ṣé nígbà táwọn èèyàn bá kú tán lẹ máa sọ pé a fẹ́ fọkàn balẹ̀? À ń bẹ bá wa. Ẹ bá wa sọ sí ọ̀rọ̀ ilẹ̀ yìí kí wọ́n dá padà o. Kó gbogbo kí ẹ bá wa sọ fún bàbá wa Ọlọ́tà Ọ̀tà, kó bá wa sọ fáwọn olórí wa láti Abẹ́òkúta dé Àbújá. Nǹkan yìí ti wọ́n jù o. Àwọn èèyàn ò lè rí nǹkan rà lọ́jà mọ́. Kò sí owó tó fi lọ gbé lọ sí ọjà. Àwọn èèyàn ò lè lo general hospital. Kò sọ́nà nílùú mọ́. Wọ́n dẹ̀ ra, wọ́n ra jíìpù fúnra wọn l'Àbújá. Ẹ̀dùn wọn ra mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀. Wọ́n ní káwọn aráàlú máa fọkàn balẹ̀. Rodo mẹ́rin 500. Wọ́n ní minimum wage 70,000. Kò lè ra bag of rice. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn o. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi ara. Demo jákujàku. Ṣé democracy lèyí o? Ebi para. Gbogbo ìlú la pè ìjọ ìjà, ẹ jẹ́ kí wọ́n gbóhùn wa o. Gbogbo yín la fẹ́ kẹ́ tẹ̀lé wa. Ẹ jẹ́ ká máa bá wọn sọ àpọ̀jù. Ṣùgbọ́n wọ́n fìyà jẹ ará ìlú. Kọ́ra ẹ jáde o, ẹ̀yin ìyá, ẹ̀yin ọ̀dọ́, ẹ bá wa sọ fún ìjọba. Ẹ jẹ́ ká rí wa pé à ń sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ ká rí wa pé à ń sọ̀rọ̀ sókè. Wọ́n ti ní kẹ́ lọ kọ̀ọ̀kan kalẹ̀, wọ́n tẹ̀ wọ́n kówó ìlú lọ, wọ́n sí ìlú òyìnbó, ọmọ wọn ò sí Nàìjíríà o. Ẹ jẹ́ kó wa jáde o. Ọmọ wa lọ sí iléèwé mọ́, àwọn ọmọ àwọn tó bá àwọn ọmọ lọ sókè òkun. Bí mẹ̀kúnnù bá ṣàìsàn pẹ́rẹ́, kò lè róògùn ní general hospital o. Ṣùgbọ́n ìlú òyìnbó làwọn ń lọ. Ẹ jáde, ẹ kígbe síta, ẹ kígbe síta. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ jáde o. Tinubu ọdún kan ó ti rí báyìí, tó máa di ọdún 4 ńkọ́, tó máa di ọdún 8 ńkọ́? Ẹ jáde, ẹ jẹ́ ká pariwo síta. Àbàlújẹ́, àdàlúrú, a fẹ́ kí wọ́n ṣe nǹkan tó ṣeé ṣe ni kí wọ́n ṣe nọ́mà, kí gbogbo oúnjẹ wálẹ̀ o. Wọ́n ṣí bọ́dà, wọ́n ṣí ìdíròkò fún wa, wọ́n ṣí sẹ̀mẹ̀, àwọn tí ṣí nìjẹ́, wọ́n ṣí tọ̀dọ̀ wa náà ń bí. Ẹ jẹ́ ká jáde o. Ebi ń para ìlú, gbogbo èèyàn, ẹ jáde.
Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ bí Nàìjíríà ṣe dàrú. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Ẹni gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ bí Nàìjíríà ṣe dàrú. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ.
Our people sef dey funny, oh yeah. They go dey complain plenty, oh yeah. But when it reach them done, oh yeah. They say go do so funny, oh yeah.
Turn up my microphone. Shit. Yes, I can turn my microphone on. Shit. Stop messing around. What? One shot in the air. Nigeria, Everything's one shot in the air. I'm gonna come to your house. You know, keep money in your house. Straight up to your house. Nigeria, oh, Nigeria, Bossa, bossa, one shot in the air. Nigeria.
This is DJ Spark.
Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Bossa, bossa, one shot in the air. If you say I'm a bia, bia, then no pan for jail for Abuja. This me I get himself dey for there. I defend them, I make it all of them. Get back inside prison, prison. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Bossa, bossa, one shot in the air, what you say? Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Bossa, bossa, one shot in the air. Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Bossa, bossa, one shot in the air.
Ẹ kọ́ máa lọ bẹ́ẹ̀, kọ́ máa lọ bẹ́ẹ̀, kọ́ máa lọ bẹ́ẹ̀. Orí yẹn náà wọ̀.
Put those hands up. Come now.
End bad government.
This is one DJ you don't want to fuck with.
The way you move your body, girl, you know it's inviting. Just what I'm feeling, temperature, girl, is rising. 'Cause the way you move your body,
Ìyà yìí ti pọ̀ jù ọ́. Kí lẹ ṣe?
makes me touch the ceiling. I don't wanna rush it, baby, I just cannot stop it. The way you dey do me, feel like say my heart dey fail me. I'm trying hard so hard, girl, I need to conceal it. What I'm feeling makes me touch the ceiling.
There's something about your body.
Yeah.
Girl, I really wanna get it.
The way that you move, girl, pressing your body on me, girl. My majestic's talking. If we don't stop it, we'll be walking. Girl, you know that I've been trying hard for me to conceal it. What I feel, I wanna touch the ceiling. Just step to the front, all the way back, and you feel that pump. Kiss your hair and everywhere. Girl, you know that you got everything I need. Sexual healing makes me touch the ceiling.
Fame interview ṣá. Na fame interview ṣá interview. Bóyá bí
No problem.
Ẹ káàsán, ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa. Ìwọ́de End Bad Governance. Èyí bára rodo márùn-ún 500. Ẹni tí ó ra rice kò fún àkọ́rí 1,200, 1,300. Ó máa rò ó pé àwọn tó lọ yẹn, kí ni wọ́n ṣe. Ẹni tí ẹ̀rọ bá ti ṣàgbà ẹ̀ torí ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ àti ìbáyìí ó lè máa fi bọ̀dá. Bọ̀dá ẹ̀yà ọba fẹ́ tẹ̀wọ̀n sí i, ó lè máa fi bọ̀dá sí. Ẹjọ́ ọ̀bẹ tó ra bọ̀dá ẹ̀yà kò ní gbà kan torí ẹ̀wọ̀n ń ṣẹgbẹ́ anybody. Torí ẹ̀ ṣe wàá ta lónìí. Àwọn ti àwọn olúwa ẹ̀ ikú àwọn ìjọba wa torí ìyá máa lára jù. Àwọn olóyìnbó máa ń sọ pé suffering and smiling. Wọ́n ti rí pé àwọn Nàìjíríà ẹ̀jẹ̀ alákùnṣe náà wọ́n sọ̀rọ̀ wọ́n àdáàtì. Wọ́n bá pèpè ₦2,000 níta kan, wọ́n máa àdáàtì. Èyí la ṣe wá ṣe kí ni la ṣe bọ́ síta lónìí. La ṣe bọ́ síta kí àwọn ìjọba náà rí pé àwọn ọmọ Nàìjíríà ò wà ní ìgboro. There is hunger in the land.
Kò jíjẹ́ fọ́gẹ̀ Sam 20 máa wá. Tó bá dẹ̀bẹ̀ èmi láṣojú àwọn ọ̀dọ́.
Soli, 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 solidarity forever ṣoṣo. Solidarity forever ṣoṣo. Ẹ wọlé. We shall always fight for our rights. Soli, soli, soli. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Greatest Nigerian people. Greatest Nigerian people. Greatest Ota people. NULAJ àbí kí ló ń pè kí ló máa pa àwọn New National Union of Local Government Employees. NULGE. Ah, up NULGE. Ah, oh, down. We understand that you guys cannot answer. It is understandable. But what we want to today is not come to fight. We all know that this last month salary, July, they've not paid you guys. We know. We know that they've not paid you guys. We are speaking on behalf of everybody. That's what we have got to do today, that you should join us. There is no crime in all of you boycotting this work that is not paying you. Tẹ́ ẹ̀ bá gba ẹ̀gún jẹ ẹ̀ lówó lọ́wọ́. Gbogbo èèyàn ló mọ̀ pé táwọn adélé akọ̀wá government táwọn fẹ́ gba ìwé kan bọ́ ní 2,000 ní ó gbọ́dọ̀ fi 5,000 ṣàbẹ̀tẹ́lẹ̀. Irú ìgbésí ayé yamayama báyìí òun là ń sọ pé ó tó gẹ́. A sọ pé ó tó. A sọ pé ó tó. As I was saying, what we have come to do today, that we started since yesterday, is that we are telling the government that enough is a. I understand that Honorable Sheriff Musa, aka Psalm 20, he had a town hall engagement last 2 weeks. When they asked him that why have this town hall engagement not been, why have this town hall meeting not been holding?
He was busy defending himself, saying, "I was begging winners, I was begging winners, I was begging winners to do this, to do this, to do this, to do this." Ah! It's a shame. It's a shame that a local government that houses more than 2,000 industries, both small and medium scale enterprises, is now begging winners to do projects on their behalf. A local government that is generating, that is with the highest revenue, second highest revenue, the highest state, then the second highest industrial revenue in the whole of Nigeria, is now begging winners, church, church to do projects. Ah, it's a shame. We are saying that we don't want all of all these shenanigans anymore. If the local government chairman cannot talk, we understand when his colleague at Ijebu East was fighting that time, we understand that he could not talk. They voted against him and they were saying, they sing one song. Ẹ lọ fàgbà o. Ẹ lọ fàgbà o. You understand how our local government chairman led the Ẹ wólẹ̀ fágbà wà ní gbani drama? It's shameful. We know that he cannot protest, but now we are already helping him to loud his voice. That the local government autonomy, the governor should enforce it so that he will be able to do projects. Next time we want to engage him, he will not be saying, "I beg winners, I beg winners, I beg winners." Now, to all the councillors and the supervisors, I know in the time of Otunba Gbenga Daniel, gbogbo councillor ló máa ní mọ́tò. We all understand that. But now, we know how even the local government chairman himself for more than one year in office, he was using bike up and down in Ota. It's shameful. But we understand that it's the fact that the roads in Ota are not motorable. We understand that one. Now we have come to help him echo his voice. Since he did not have a voice, no, none of you workers of this local government can proudly boast of $100 minimum wage. None of you, none. Including permanent secretary sef. In short, they all are living on loans. Yes, you know that the cooperative and loan ẹ ti fi ba orúkọ ti bàjẹ́ rẹ̀ ẹ. We must stop all of all this. Àwa ni ẹyẹ ẹlẹ́wọ̀n yẹn sọ̀rọ̀ kankan, ẹ má sọ pé gbogbo agbára masses ọwọ́ wa ló wà, kò sí lọ́wọ́ ìjọba, kò sí lọ́wọ́ ọlọ́pàá. Gbogbo agbára masses ọwọ́ wa ló wà, kò sí lọ́wọ́ chairman, kò sí lọ́wọ́ governor. Gbogbo agbára masses ọwọ́ wa ló wà, kò sí lọ́wọ́ gómìnà, kò sí lọ́wọ́ deputy. Gbogbo agbára masses ọwọ́ wa ló wà. Tágbára ìgbára lọ́wọ́ wa gẹ́gẹ́ bá a ṣe kọ orin yẹn. Ẹ̀yin òṣìṣẹ́ káńsù, ẹjọ́ ní ìfẹ̀hónúhàn yìí, ẹ yé gbàbẹ̀ tẹ́lẹ̀. A mọ̀ pé nǹkan tó ń gbà yẹn ń gbàgbà tẹ́lẹ̀ ni pé wọ́n sanwó gidi fún yín. Ìgbà míì gan oṣù 4, oṣù 5 wọ́n ti sanwó fún yín. Ẹ kú jẹ́ ká jọ jìjà yí papọ̀ lẹ́ẹ̀kan náà. Kò sóhun tó fi ń ṣe ni a máa jà, a lè máa borí. Ẹ lè rí bí ìjọba ìwọ ṣe ń gbọ̀n káàkiri, ìjọba àpapọ̀, ẹ lè rí bí wọ́n ṣe ń gbọ̀n káàkiri láti ìjọba ti sọ pé a máa bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn yìí. A rí bí gbogbo wọn ṣe ń gbọ̀n kiri. Ìgbà yẹn lọ ní àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ ṣe kinní kan. Tẹ́ ẹ bá tún jẹ́ ká tún gbóhùn sókè sí i, tẹ́ ẹ bá tún jẹ́ ká gbóhùn sókè sí i, àwọn ohun tá à ń tọrọ tó jẹ́ demand wa yẹn, wọ́n máa ṣe fún wa. For this reason, we have come to say that soli soli soli.
So, solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Greatest Nigerian people, the great citizens of Nigeria people, ever conscious Nigerian people, ìyà ti sú wa Nigerian people, epo ti wọ́n jù Nigerian people, oúnjẹ ti wọ́n jù Nigerian people. We are here again today, and we are here symbolically.
Because we all cannot be in Abuja. This is the Ado Odo Ota Local Government Secretariat. And the reason we came here is because this is the presence of government in our own area. This place is the presence of Tinubu. This is the presence of Tinubu in Ota. And that is why we have come here to continue to engage. Gentlemen and ladies, the reason we are here today, our own demands are basically two. One national demand and one local demand. The national demand is to the effect that the price of fuel is killing everybody. It is only if your own salary is enough to take care of you and your family. That is the only instance that you will say what you are doing is nonsense. But if you know that by the time you make your money, your income, you collect your salary, at the end of the month, by the time you buy a bag of rice, you have nothing left for gas. By the time you buy gas, you have nothing left for groundnut oil. By the time you buy groundnut oil, you have nothing left for fish. By the time you buy fish, you have nothing left for your rent. By the time you pay rent, you have nothing left for NEPA bill. By the time you pay NEPA bill, you have nothing left for water. By the time you pay for water, you have nothing left for transportation. By the time you pay transportation, you have nothing left for school fees. And it continues endlessly. And we are saying, we used to talk before. What happened? What happened? And they told us, continue to endure. Continue to endure.
Ó sì máa dáa.
When Buhari was there, after 2 years, they said he cannot finish correcting the problems of 16 years in 2 years. They said we should wait. We waited another 4 years. After 6 years, they said he's about to finish what is it. We should just wait. He will soon leave. Just wait. He will soon leave. They now brought Tinubu. The same slang and slogan, the same excuses of Buhari, Tinubu inherited and continued with it. He is rehashing the same excuse. We are now hearing Ṣèbó ṣẹ̀ṣẹ̀ dé ni. It's just one now.
Ẹ lọ fọkàn balẹ̀.
It's just 2 years now.
Ẹ lọ fọkàn balẹ̀.
Wait till after 3 years.
Ẹ lọ fọkàn balẹ̀.
Which government does anything after 3 years again when they are preparing for next election? And we are saying it is enough of these stories. It is enough of this Genesis. It is enough of this Ecclesiastes. It is enough of this Philemon. It is enough of this Revelation. It is enough of all these stories. We are tired of stories. The money they saved after they removed subsidy, we started buying fuel over 600 naira since over a year. The question is, how much has the government saved since we have been buying over 600 naira? What is the money? Where is the money they have saved so far? What happened to the refineries they promised us that they are going to fix with the money? The money, in fact, it is even so embarrassing. Dangote, an individual, built a refinery. Nigeria government has been on the story of we will fix refinery since Jonathan, since Obasanjo, since military. We will fix refinery. We will fix refinery. We will fix refinery. And we are here more than 30 years after. And they still told you, pé kẹ́ ẹ ní sùúrù. They still told you, ẹ lọ fọkàn balẹ̀. They still told you, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀. And we are still fọkàn balẹ̀ and we are still there. The question is, how long more? That is why our Christian brothers are already getting tired. When somebody says, I'm coming, second coming, and they are dying, they don't see the person when they come back second time. Now government is giving us, they say, Shebi, you are Christian. You should be used to it already now. When they say it's coming, just wait. Just wait. Since you are Christians, you are used to waiting. Oh yeah, now government also told you, keep waiting. And we are here. Every time they want to campaign, they will be using the word hope. You remember Hope 93? 1993, FK Abiola used Hope 93. Now, this is 2024.
Tinubu came and said, renew hope. Gentlemen and ladies, in 1993, you remember the campaign song, MKO Abiola, no water, no food, this one, no road, na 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 na. You remember? They said MKO Abiola was coming to give us light. You were shouting up NEPA. This is 2024. You no born pikin, your pikin sef don dey shout up NEPA. Is it a generational curse? Ó ti mọ́ yín lára ìmọ̀kùmọ́. A dẹ̀ ní pọ́ ti tó ká gbọ́n dànù. Ẹ máa ní ẹ fún wọn ní time sí i. Ẹ fún wọn ní time sí i. Give him time. Ọmọ wa ló wà ń bẹ́ẹ̀. Ọmọ ni oníṣèdí bẹ̀bẹ̀ rẹ̀. Ìdí ti wá bàjẹ́ báyìí. Ilẹ̀kẹ̀ gan ti wá já dànù. Àti ilẹ̀kẹ̀ àti di àwárí kankan mọ́. Ṣé kò sú yín ni? Ṣé ìyà ti mọ́ yín lára ni? Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó máa sì kò bá wa lára. Òròkè ó tó gẹ́ o, ó tó ìyà yìí tó gọ́ọ̀mẹ̀ kò bá wa lára. Ebi yìí tó, ebi yìí tó gọ́ọ̀mẹ̀ kò bá wa lára. Ó tó gẹ́ ebi yìí tó, ebi yìí tó, ebi yìí tó gọ́ọ̀mẹ̀ kò bá wa lára. Ó tó gẹ́ o, ó tó ebi yìí tó, ebi yìí tó gọ́ọ̀mẹ̀. Tí o bá sọ pé kò kàn ẹ́, ó máa padà kàn ẹ́ o. Tí o bá sọ pé kò kàn ẹ́, ó máa padà kàn ẹ́. Torí pé olóúnjẹ ńlé oṣù lówó díẹ̀ nínú àkáǹtì ẹ. Ó ní ìjà yóò kàn ẹ́. Ó pẹ́ bóyá àwọn tí ebi ń pa wọ́n máa dé ẹ lálejò. Àwọn tí ebi ń pa máa dé ẹ lálejò. Tó o bá sọ pé olówó lọ́wọ́ olóúnjẹ ńlé kò sílẹ̀ tó kàn ẹ́, ó máa padà kàn ẹ́ o. Jáde o, ẹ jẹ́ ká jọ ja ìjà yìí ká gba òmìnira lọ́wọ́ amúnisìn o. Ìyà yìí tó o, ebi ń parẹ́ ìlú o, àwọn èèyàn ò róúnjẹ jẹ o, ọ̀wọ́n gógó là ń repo o, ọ̀wọ́n gógó là ń ro oúnjẹ o. Ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ ìyà o. It's a general fight. If you say it does not concern you, you have food to eat, you have money in your accounts. Very soon, those people that are hungry, they will visit you. The hungry one will visit you. Please, let's join hands to fight this fight and say no to oppression, no to corruption, no to bad governance, no to impunity. Nigeria is so blessed. We are not supposed to be suffering. We are not supposed to be suffering. This is a peaceful protest against oppression, against bad governance. Join us in this fight. Join us in this fight. Don't stay aloof. Don't separate yourself. You are part of this. Mama, Papa, brother, sister, all our youth out there that can hear me, come out. Let's join hands. Let's work together to fight bad governance, impunity, corruption, injustice, oppression, suffering in our land.
Ẹ já lọ dé tógè, a máa dé tógè, a máa dé tógè. Báwo lára yín? Tẹ bá ti sọ́ọ́rì, tẹ bá ti délé wá ògùn lò.
It is either now or never.
Àwọn náà they need our voice.
So Koikimedia bring the world closer to your doorstep. And pé end the broadcast yìí, àwọn ọmọ Nàìjíríà wọ́n protest fún hunger and hardship, wọ́n protest against them.
Kò gbé ìgbà. Kí ni ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀?
So this is the day two happening live in Ota, Ogun State.
Wọ́n má bàa pa ẹ́, ò fẹ́ bá wọn protest, ó ò fẹ́. Ìgbà tí wọ́n ajẹ́ tó pé ìgbà yẹn ní kò tẹ̀ ní kíkọ́.
Support wa lórí platform wa.
Wọ́n kàrí kó o gbà ó wà useless.
And again, fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, ṣé Koiki ṣé kíní kan kíní kan.
Ẹ́ o ò tẹ kó o jà fún ẹ̀tọ́ ẹ. Kó o bọ́ lọ́wọ́ ìyà. Kó o bọ́ lọ́wọ́ gbogbo àwọn amúnisìn yìí.
Koikimedia is a media organization and it can cover anything, any damn thing.
Ìyà yìí tó
We are sorry for using that word. So just to clarify what one audience was writing on the broadcast lẹ́ẹ̀kan yẹn.
governance of injustice. God bless you.
So just to clarify it, this is just, we are media organization and we can report anything. So that is it. So we are not only restricted to Yoruba Nation only.
Kòwókòwó.
So once again, 2nd of August 2024.
This is a national cause to fight.
And the end the broadcast yìí,
Ìjà gbogbo wa láti jà.
day two of the hunger protest
Ìjà ìjàngbara.
Nigerian youths are holding since yesterday.
Àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin. A mọ̀ pé nígbà kan rí àwọn bàbá wa, àwọn màmá wa, wọ́n ti fi dàgbà kọjá wa tilẹ̀.
Once again, Koikimedia, bringing the world closer to your doorstep.
Wọ́n ti ní sùúrù pé wọ́n ní Nàìjíríà sì máa da. Kó tó di pé bí mi rárá mo ti máa ń gbọ́ èdè yẹn, Nàìjíríà sì máa da.
So once again, this is Ota, Ogun State.
I'm moving close to my 30. Nàìjíríà sì dá o. Graduated for over 6 years now, unemployed. Nàìjíríà ò tí ì dá o.
I no be gentleman at all.
Àlọ́ bí jẹ́ ṣe máa ń nàtọ́ lò.
I no be gentleman at all.
Let's stand up as a nation to say end to bad governance in Nigeria. Enough is enough. Ó ti ṣe jẹ́.
At all. I no be gentleman at all.
The same way you've been enduring.
Gentleman at all at all.
I could remember vividly, there was a time we bought petrol for 65 naira in this country.
I be African man. I be African man.
We bought petrol and for petrol 65 naira ní ìlú kan
Make you come chop.
Ṣùgbọ́n nìkan ó lè pe petrol
You say you been full.
650, 700, 800, even naira, not the 2,000.
Go you go suffer.
So if they keep telling us, tó bá sọ fún wa pé ẹ fọkàn balẹ̀, Nàìjíríà sì máa dáa. Ẹ̀wọ̀n létí ìfọkàn máa lè po 65 naira petrol.
I be African man.
Tó bá sọ fún wa pé Nàìjíríà sì máa dáa, ẹ̀wọ̀n létí ìfọkàn máa ra láti kòkó káàkiri ní 150, 120.
Original.
Tó bá sọ fún wa pé Nàìjíríà sì máa dáa fẹ́, ẹ̀wọ̀n létí ìgbàgbọ́ máa ra ata lọ́pọ̀, ṣùgbọ́n nísìnyí kan ata rodo mẹ́rin 500 naira.
The judge way.
Wọ́n ti pẹ́ wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ìyá bá wa lára mu.
Original trouble.
Wọ́n ti mọ̀ pé àdúrà kò tó máa ń gbà ní pé kàtà máa rí tiwa ṣe.
You know what?
Ṣùgbọ́n àwọn ìjọba yóò lè yan o. Wọ́n ṣe ìrọ́kọ̀ bọ̀gìnì, wọ́n kọ́lé bọ̀gìnì. Wọ́n ní kẹlẹ́ fọkàn balẹ̀. Ṣùgbọ́n àkàmọ́ àwọn olókù pé nígbà nílùú yìí àti ra ráìsì nígbà kan ní 120.
I no be gentleman. Original.
Nílùú àti ra ìdílé.
Original. Africa man.
Lẹ́ẹ̀kan sí òní ló pé 27 years tí Fẹlá tó filẹ̀ dáṣọ bóra
My dear brothers and my dear sisters, ẹ̀yin mọ́mí wa, ẹ̀yin daddy wa, ọ̀rọ̀ ìlú gbogbo wa ló kàn o.
tó jẹ́ Ọlọ́run nípè Fẹlá.
Ṣùgbọ́n ìjọba sọ pé ọmọ Nàìjíríà kò sí nǹkan tó fẹ́ ṣe. Àwọn tó ń darí wa, wọn àwọn 1% ọmọ Nàìjíríà. Wọ́n jẹ́ ìṣòro bó ṣe wù wọ́n, wọ́n ń darí wa síbi tó wù wọ́n. Tó wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà afẹ́rẹ́ sí gan àjẹfẹ́ràn Ọlọ́run. Àdúrà táwọn àgbà ní pé kọ́lọ́jà máa rí tiwa ṣe. Wọ́n jẹ́ ìfowó ìlú wa lọ. Wọ́n ká sí ìjà.
The African man, original. Of the African man, original. I no be gentleman at all at all.
Ìjà ẹ̀sìn ọ̀nà tó lò. Nigeria will be our own creative land. Our
Original.
Are you really tired? Ìlú ìfúnpá. Ṣé lè bá mi yà á? Kí ló lè ṣe fún wa? Ẹ fi rán wa létí pé nígbà tó ń bí yìí àti epo pẹtiróòlù ní 65 naira ìfo. Àti ẹtì ní pẹ̀lú 120, 150. Ṣùgbọ́n ní síta láti ní pẹ̀lú 1 300. Epo pẹtiróòlù ti di 700.
Christ our Lord, by the grace of Almighty Lord, Jesus Christ our Lord, by the grace of
Come out to say nothing but help to bad government Nigeria.
Enough
Enough is enough. Enough of giving us an oath.
That's where we come.
By the grace of Almighty Lord.
They keep telling us this
Waka waka.
Why they no have better in this money? Ọmọ Nàìjíríà this is a clear. After our agbára níyànjú wípé tí a bá dìde gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà kí òun wá ṣe ọ̀kan wà láìka láìsí ìkọ́kọ̀ lè ṣèjì Nàìjíríà. Mọ́mí daddy ẹ̀ ti wáyé létí pé ìgbà kan nínú yìí àti epo pẹtiróòlù ní ₦65 yìí o. Iwájú gbogbo la wà yìí. Nínú ìlú kan náà àti aláṣìírí ní ọdún 120 150 yìí o. Ṣùgbọ́n lónìí kan wọ́n ti fìdí káàkọ́ ti di 1,300. Ẹni tó bá wà lọ́pọ̀ ló máa tà ní 1,200. Ẹni tó bá wà mọ̀ ìlú wípé mọ́mí ṣàgbé àjọyọ̀ àti ló máa tà fún ní 1,100. Ẹ̀wọ̀n kọ́ o ẹ̀ tó bẹ́ẹ̀ láti pè wá lórúkọ mọ́ torí ẹgbẹ́ wọn fẹ́ sọ̀rọ̀ àti ìfẹ́ fi bàbá sílé. Ọmọ Ìgbò alfa jọ ta bọ̀dọ̀ ẹ̀wà tòkúta kan fún mi torí pé ẹ̀wà kì í ṣe ẹgbẹ́ ògùn kankan mọ́ báyìí. Nígbà kan ẹ̀wọ̀n kí wẹ́ni tó máa jẹ́ àtọ́lórí àti búrọ́ọ̀nù. Ṣùgbọ́n àwọn ìjọba máa sọ fún wa pé ẹ lọ fọkàn balẹ̀ ìlú ìsìn máa ẹ̀ ká sọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n mo ní Ọlọ́run kò bọ́lẹ̀ kó wá bá ọdún Nàìjíríà ṣe. Ọlọ́run ti ṣe ni Ọlọ́run ti ṣe tó ga ó ti fa bí àwọn nǹkan tí a lè fi ṣe kí ni tí a lè gbé gẹ́gẹ́ bí Nàìjíríà rere. Gbọ́ ìjọba ló jẹ́ wọ́n sọ fún àwọn ìlú pé ká máa lẹ̀ àgbàdo wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ra mọ́tò 130 million. Wọ́n gbọ́ allowances 100 million. But they come here to tell us, Nigerians, let's be prayerful. Let's keep praying for President Bola Ahmed Tinubu. He is trying his best. He is doing his best. Things will get better. This is just his first year. Let us give him 9 years. Okay.
This is one DJ you don't want to fuck with.
The way you move your body, girl, you know it's inviting. It's what I feel, temperature, girl, is rising. The way you move your body, girl, I just can't help it. What a feeling, makes me touch the ceiling. I don't wanna rush you, baby, I just cannot stop you. The way you do me, like say my heart is burning. But I'm trying hard, so hard, so girl, for me to conceal it. What a feeling, makes me touch the ceiling.
Girl, there's something about your body. Girl, I really wanna get it. Girl, come and spend my money.
The way that you move, girl, pressing your body on me, girl. My magnetic's talking. If we don't stop it, we'll be walking. Girl, you know that I've been trying hard for me to conceal it. What a feeling, I wanna touch the ceiling. Just step to the front, you feel that funk. Come on, girl, kiss your hair and everywhere, everywhere. Girl, you know that you got everything that we need. Sexual healing, makes me touch the ceiling.
You never can tell who go be your best friend. You never can tell when the world you go end. Say make we and body one big club. Something happen for inside my club. We go make we all Nigeria come interfere. Something happen for inside my club. We go make.
They we dey happy for democracy, while some idiot ones them dey democracy. My brother, wey na useless food, wey man go live and man go die o. Wey na useless food. If Papa finish go Kaduna, this one finish go go Kampala. As my friend reach you, my friend reach you, my brother go go. Dem carry trailer dem land for our land. Wetin we see human dead body, wetin China see human dead body, wetin my brother dem see human dead body. When Papa reach you see dem pikin o, Iyala say Ife.
So ẹ má bínú sí wa, we soon be ending the broadcast.
Okay. Fẹ́ni tó bá ń béèrè wípé ẹni tó bá sì ń béèrè pé àwọn tó ń kọjá yìí kí ló wá ń ṣe, a jẹ́ pé ìlú yóò gbẹ́ nìyẹn ẹni yẹn ní millions nínú yàrá ètò iná. Tó bá sọ pé àwọn olókùn bọ́ta lẹ́nu kí ló ń ṣe, a jẹ́ wípé ẹni yẹn gbọ́dọ̀ láàrin ìkọ́nà àwọn ọ̀tá wa tá à ń bájà tó jẹ́ ìjọba, torí pé kò sí ẹni tí ọ̀rọ̀ ló kàn wọ́n ní màkànmákan ni. Election was just a year ago. Gbogbo wa, àwọn tó ṣiṣẹ́ fún APC, àwọn tó ṣiṣẹ́ fún PDP, ṣé 20,000 la gbà ní? Ṣé 50,000 la gbà ní? Ṣé ìlà ṣì nọ́dìsì? Ṣé ìlà ṣì nọ́dìsì? Nígbà yẹn a máa rò pé àwa la mọ̀ ṣe jù, ẹgbẹ́ wa ló wà ń bẹ, ọmọ APC nínú PDP ní mí. Ẹgbẹ́ má bínú, àtọmọ PDP àtọmọ APC, ṣé iye tájọ́ ra ráìsì yàtọ̀ síra wọn báyìí? Tọ́ba béèrè lọ́wọ́ mi pé gẹ́gẹ́ bí ọmọdé ara mi tí mo jẹ́ pé kí ló lè yà mí lẹ́nu jù Nàìjíríà wípé ata máa wọ́n, ata àwa ra ata rodo mẹ́rin 500. Wọ́n dẹ̀ sọ fún wa pé ká lọ fọkàn balẹ̀. Wọ́n sọ fún wa pé àwọn ọmọ Nàìjíríà ẹ lọ fọkàn balẹ̀, bẹ́ẹ̀ ni àlámásì sọ.
Lọ́sọ̀gbìn náà. First page now, àbí ẹ máa ń ṣe trailer àbí ọkọ̀ fún ọ̀pọ̀ ẹ ṣe náà láì pé ẹ bá respond.